Tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ń tà ní. A ti wà pẹ̀lú Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Ifẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà ń bí. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá súre fún gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n wà kárí ayé.
Lórúkọ Jésù, mo súre fún gbogbo ẹnikẹ́ni tó ń wò mí níbi gbogbo tá a ti ń wò mí, ara kó dẹ̀yìn o. Lórúkọ Jésù, ẹ rí ìdẹ̀ra Ọlọ́run, kí ìyanu kó ṣẹlẹ̀, kógo yín kó búyọ. Ẹ ní dààmú, ẹ ní dààmú, ẹ ní tàràkà. Ọ̀run á ṣe tiyín láṣẹ pé Jésù Olúwa wa.
Àmín, àmín. Ọ̀run á ṣe ti gbogbo wa láṣẹ pé. Bàbá, ẹ̀rọ orílẹ̀-èdè wa, àwọn olóṣèlú gbogbo wọn ti ń múra fún ètò ìdìbò 2027, pàápàá ààrẹ wa Tinubu, àwọn náà fẹ́ jáde lẹ́ẹ̀kan sí. Kí lọ́nà fi hàn yín ètò òṣèlú 2027, báwo ni ó ṣe lọ?
Ẹ ṣe, olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tẹ́ béèrè, nítorí pé ẹ mọ̀ mí ní wòlíì Ọlọ́run, òun náà ló jẹ́ kẹ́ béèrè. Kí n tó máa tẹ̀síwájú, nítorí tí n bá sọ nísìnyí náà, mo fẹ́ káwọn èèyàn kíyèsára. Ẹnìkan ló ń sọ fún mi ní Amẹ́ríkà, ó ní àwọn èèyàn máa ń jiyàn sọ̀rọ̀ mi gan. Ó ní àwọn kan máa ń sọ pé, "Ah, máa yìí onírọ́ ní jáde, kí ló dé tó ń sọ̀rọ̀ Nàìjíríà?" Even tó ń sọ pé Nàìjíríà sì máa da 200 years, ṣóun máa wà ń bẹ̀ ní nǹkan kan. Tóbìnrin yẹn bá ń sọ, ẹ̀rìn á máa pa mí. Ṣe mọ̀ pé ẹlòmíì, oore ọ̀fẹ́ kòròfo ló wà lórí ẹ̀, nítorí ẹ̀ ni kò ṣe mọ nǹkan tí Ọlọ́run máa ń sọ àti wòlíì. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ pé irọ́ ló ń pa kinní kan tó bá sọ àsọtẹ́lẹ̀, ẹ wá ń bí. Látijọ́ tí mo ti ń sọ àsọtẹ́lẹ̀ láyé Abíọ́lá, tí mo ní káṣí máa wo ni, tí mi ǹdẹ̀ tí ìyé sọ àsọtẹ́lẹ̀ kí president kan kó tó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń sọ pé irọ́ ló ń pa, níbo lẹ wà? Mo rò pé ẹ̀sìn láyé tẹ́ fi ń gbọ́ tí mo ń sọ fún yín pé báyìí ni yóò ṣẹlẹ̀. Ẹ bí mo ṣe ń sọ tó tí mi ò mọ̀ sọ, ó dẹ̀ ń bọ̀ sí mi ǹdẹ̀ tí ì ṣe mistake rè látàyé Abíọ́lá káṣímáwò. Ẹ rí pé ẹ rí nǹkan kan sọ, òye òye yín rárá, ó kù díẹ̀. Nítorí náà, mo fẹ́ kẹ́ jókòó, kẹ́ gbọ́ nǹkan tí ẹ máa gbọ́ lésì nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ mi, so kẹ́ ẹ bá lè tún jiyàn láàrin ara yín. Tí wọ́n bá wà nù ẹni tí ò fẹ́ kí Nàìjíríà dáa, òun ni kò wí. Ó dé ní ìlú onílùú tán, ó jókòó, òun ṣe bí pé kinní kan. Ṣé o rántí pé bí lọ́lọ́run bí ẹ sí? O rántí pé bí lọ́lọ́run bí ẹ sí? Níbi tí wọ́n ń sọ pé ìlú yìí ò da, ibẹ̀ lẹ́lòmíì tó jẹ́ pé ó ń fi owó ránṣẹ́ sẹ́ni tó wà nílùú Amẹ́ríkà lẹ́ni wíà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí ò tẹ́bi kan. Bẹ́ẹ̀ ni ẹ rí. So ìwọ ni kó jẹ́ kọ́lọ́run ka ọ̀rọ̀ ẹ sí dáadáa. Torí náà, kẹ́ yé sọ̀rọ̀ òdì sí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́, kẹ́ má bàa jẹ̀bi. Nísìnyí, mo fẹ́ dáhùn èsì yẹn now. Ẹ rí pé mo sọ̀rọ̀ kan wípé òjò kan máa rọ̀ September. Àyèmọye woman kan tiẹ̀ pè mí lára láti Canada, ó ní, "Hello, pastor, ẹ sọ pé òjò máa rọ̀, òjò máa ń rọ̀, ó rọ̀ níbí iná bẹ́tẹ̀. Òjò tẹ́ sọ pé máa rọ̀ ibi September làwà yìí náà, báwo lòjò máa rọ̀ ní September?" Mo ní òjò yẹn máa rọ̀ títí September ending. Ẹ sì máa gbàdúrà, gbogbo ẹ̀yin ará Èkó, kómi Èkó máa já wá síta. Omi Èkó, kí kó tó di pé oṣù September ìparí ni o, kómi Èkó má wá já, kó má já wá, omi òkun kó má já wá síta, kọlọ́run kó dá owó ẹ̀ dúró. Òjò sì ń rọ̀, ó sì kù òjò kan tó bá kù díẹ̀ kí oṣù yìí parí. Ẹ rí, òjò ń sì ń rọ̀, òjò tó dẹ̀ máa rọ̀, ó lè má ju kékeré báyìí lọ, ṣùgbọ́n òjò jàǹbá ni, kò ní ṣe àwa ní jàǹbá. Ìyẹn mo ṣe ń sọ fún yín pé kó ní kálukú tún ilé ayé ẹ̀ ṣe, kó tún ilé ẹ̀ ṣe, kó tọ̀nà ẹ̀ ṣe, kó àgbàrá kó ba lè rí gbígbà. So ẹ̀mí Ọlọ́run, ẹ̀yin lẹ̀ ń fojú wò pé ẹnìkan kéré, ẹnìkan tóbi. Ibi tẹ́ ń rò pé kọ́rọ̀ Ọlọ́run jáde, ó ti wà bẹ́ẹ̀ tipẹ́. Ìgbà tán bí Jésù, ààfin náà lọ, ṣùgbọ́n ibùjẹ ẹran lọ̀rọ̀ Ọlọ́run ti jáde. Tẹ́ bá ń fojú wo pásítọ̀ yín térò pọ̀ lẹ́dẹ̀ẹ́ tí kinní kan kò ń ṣe bóyá Ọlọ́run ṣe dá nìyẹn o. Àkàndá èèyàn wà tí Ọlọ́run dá. Bẹ́ẹ̀ ni, bérò ò bá tí pọ̀ pẹ̀lú ẹ̀, bérò ti pọ̀ pẹ̀lú ẹ̀, èrò lẹ́yìn máa ń wò, ṣùgbọ́n Ọlọ́run ọkàn ló máa ń wò àtàwọn tó dá. Fún díẹ̀ yìí, ẹ wrong láti máa jọ́jì pé bákan bákan, ẹ wrong gan. So in tó máa ṣẹlẹ̀ nísìnyí lèmi máa sọ fún yín. Nàìjíríà máa padà dá fún 201 years, kò sẹ́ni tó lè yí padà. Èmi dẹ̀ máa witness dídá ẹ̀. Ìwọ ni kó o sọ tiẹ̀, bó bá yẹ pé ìwọ náà o ti gbọ́ pé kòrò rí Nàìjíríà láìpẹ́ yìí, àwọn ọmọ orílẹ̀-èdè àgbáyé tó dára jù máa máa wá ojú rere Nàìjíríà yìí, nítorí pé nínú gbogbo Áfíríkà, Nàìjíríà gan ni yóò dára jù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tí ó máa sọ di dáradára, Òun ni Ọlọ́run lè má tí yàn báyìí. Ìyẹn ni kó kọ sílẹ̀ pẹ̀lú ẹ̀. Àwọn tọ́lọ́run tó máa sọ dáadáa, Ọlọ́run lè má tí yàn, ṣùgbọ́n Ọlọ́run máa yàn wọ́n. Tó bá tó time, wọ́n máa ṣe dáadáa. Even kò ń ṣe pé àwọn náà máa ṣe dáadáa, tí spirit wọn bá ti wà ń bẹ báyìí, ọ̀run á sọ̀kalẹ̀ pẹ̀lú wọn, á dẹ̀ máa make kí nǹkan ṣébi kọ́. Ọlọ́run ti sọ pé kí nǹkan da ni ìtaṣẹ̀ ń ṣáájú kó da yẹn, gbogbo nǹkan máa bẹ̀rẹ̀ sí da ni tẹ́ni yẹn bá tọ́lọ́run, ẹni tọ́lọ́run fẹ́ yàn tó bá ti débẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n ń ṣe yìí, Tinubu máa lọ ẹ̀kan sí i. N tí mo rí lèmi ń sọ ọ́, ṣùgbọ́n kó tó lọ, nǹkan kan, jàǹbá kan máa ṣẹlẹ̀. Ẹ lọ dìyẹn mú. So mi mọ bó ṣe máa ṣe, Ọlọ́run fi hàn mí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó máa lọ.
So ààrẹ máa wọlé lẹ́ẹ̀kan sí i.
Ó máa lọ, ṣùgbọ́n jàǹbá kan máa ṣẹlẹ̀. So jàǹbá yẹn ni kọ́lọ́run kó jọ kó bá wa pa ẹnu ẹ̀ mọ́.
Sí ààrẹ ni àbí sí orílẹ̀-èdè?
Sà, kílẹ̀
Ìjàmbá tẹ ló máa ṣẹlẹ̀ sí ààrẹ ló máa ṣẹlẹ̀ sí ni àbí orílẹ̀-èdè gangan?
Ó máa ṣẹlẹ̀ nínú àwọn òṣèlú ni. Ó máa ṣẹlẹ̀, ó máa consign òṣèlú yẹn gangan ni. Mi mọ bó ṣe máa ṣẹlẹ̀, á fi hàn mí. So ìbẹ̀ nìkan ti máa gbàdúrà. Èmi wà fún pé kí n sọ nǹkan tó máa ṣẹlẹ̀, káwọn èèyàn lè mọ bọ́n ṣe máa gbàdúrà sí, bóyá dáadáa ni o, kó máa dá sí, bóyá burúkú ni o, kó kúrò burúkú, kó dára. N tó máa ṣẹlẹ̀ òun ni mò ń sọ yìí náà, nítorí pé kò lè sí ìjà yẹn kan máa wáyé. Ìjà tó máa wáyé yẹn, kọ́lọ́run wá pa ìjà yẹn lẹ́nu mọ́, so kí ìtẹ̀síwájú lè lọ. Bó jẹ́ Tinubu ló máa ṣe dá, Ọlọ́run á fi síbẹ̀. Bó jẹ́ pé ó máa wà ńbẹ̀, òun ẹni tó sì máa ṣe dá máa wá ni, Ọlọ́run á pa mọ́. So tèmi ni pé àwọn tí ó máa ṣe dáadáa, tí Ọlọ́run ti promise pé òun máa arrange wọn, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ àlùjọ ọ̀nà lórúkọ Jésù. Ọlọ́run fúnra rẹ̀ á mú lè ríṣẹ́. Kò wá ń ṣe pé èèyàn nìkan ló wà ń bẹ̀ tí ò ṣe dáadáa, èèyàn kan ló wà ń bẹ̀ tó ṣe dáadáa. Ọlọ́run fúnra rẹ̀ ló máa yan dáradára Nàìjíríà, nítorí pé ìgbé àwọn ọmọ Ọlọ́run ó ti dé ọ̀dọ̀, ó ti dé góńgó mú Ọlọ́run báyìí. Just kọ́kàn arrange bí gbogbo nǹkan ṣe máa máa dára, tó dẹ̀ máa máa dára ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà ní òkè òkun, ẹ má fi ẹnu ṣáta ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ẹ má lórí Nàìjíríà yìí, ẹ má fojú wo Nàìjíríà bí ìgbà tó useless àbáwọn èèyàn bẹ̀ mọ́. Kẹ́ ẹ lọ ṣọ́ra, nítorí pé mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá di October 1st, Ọlọ́run ní kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àtàwọn tó wà nílé, tó wà lókè òkun, kan gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn adarí ní October 1st, 2nd, 3rd. A máa gba àwẹ̀, a máa gbàdúrà, ìyẹn kan. Ṣùgbọ́n àwẹ̀ kan wà ní on the 28, on the 18 of this month, 18 of this month. Ọlọ́run ní ká gba àwẹ̀ kan. Àwẹ̀ yẹn fún gbogbo ọmọ ológo, àwọn tó fẹ́ ṣe rere, àwọn tó fẹ́ nílọsíwájú, àwọn tó fẹ́ rí gbéga, àwọn tó yẹ pé now pẹ̀lú ìwé Genesis 1:1 to end, Psalm 21, ẹ̀rí Genesis 1:1 to end, Psalm 21, àwọn psalm tó máa kà nìyẹn o, Isaiah 60, Isaiah 60, Psalm 1 àti Psalm 91. Òun ni àwọn èèyàn náà máa kà, wọ́n á fi gbàdúrà sí Ọlọ́run. Àwọn èèyàn tó bá gbàwẹ̀ nìkan ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn, kàn kà, kàn dẹ̀ rí i pé àwọn break ní after 6, 7, 8, 9, 12 lálẹ́. Ẹlòmíì lè gbé mọ́jú bí irú mi sìn, tí n bá ti wà nínú àwẹ̀ yẹn 20, on the 18 yẹn, máa gbé wọ 29 mọ́ àárọ̀ ni, 6 to 6 yẹn, 6 to another 6 níjọ́ míì. Ó máa dáa gan kó wá fi ṣe ìṣòro pẹ̀lú àwọn ọmọ ẹ nínú ilé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí mo ti sọ fún, tó jẹ́ pé àwọn olólùfẹ́ mi tí mo ń gbàdúrà fún ní Nàìjíríà àti l'abroad, wọ́n ti wà tó jẹ́ pé àjọ máa ṣe ìṣòro yẹn ni pé ok màmá, báyìí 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 báyìí. Bí mo ṣe ń ṣe ìṣòro bí àná, màá máa ṣe, màá máa pérí wọ́n bí pé Ọlọ́run ó yá lágbájá. Ẹlòmíì gan lọ́jọ́ yẹn special, mo ti ní special prayer pẹ̀lú ẹ̀. Mo ní special prayer tó jẹ́ pé ó ní ìmọ́lẹ̀ tí máa tàn fún pé máa gbàdúrà lọ́hùn, èmi á máa dáná sí bí ẹ̀rí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, ilé ayé wọn ò lè, kò lè ṣá málámálá, ó máa nítumọ̀ ni, because ẹni tó onílù wọn tó ń jó lórí omi, wọ́n ń lùlù fún ní ìsàlẹ̀ odò. Ẹnìkan wà tó jẹ́ pé Ọlọ́run ń lò fún wọn gẹ́gẹ́ bí àjò. So tí wọn náà máa bá máa pẹ̀lú, o lè pè mí before that day kájọ ṣe prayer yẹn. Yes, tó bá fẹ́ kí n tan ìmọ́lẹ̀ fún ẹ, tọrọ ẹ máa fi rójú, tọrọ ẹ máa fi ráyè, tó máa fi ṣe ríire, tí iṣẹ́ yẹn máa fi gbèrú, Tíṣẹ́ yẹn máa fi gbèrú, tó máa lu àlùyọ, tí ìyanu máa ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ máa rí ìwé ìgbélùgbà, tẹ́ máa lè ṣiṣẹ́ kẹkẹrẹ wálé. Jẹ́ kí n sọ fún ẹ, kí n ṣe ẹ létí, bó ti wù kó ní orí ọ̀fẹ́ kó ṣe rere nílùú òyìnbó, make sure kó ṣe rere nínú Nàìjíríà yìí náà. Ralé ralẹ̀, ralé ralẹ̀, ṣe àwọn ètò tó dára kó o ṣe síbí. Bẹ́ẹ̀ ni, tó o bá rí ẹni tó máa bá ẹ ṣe, contact mi. Bẹ́ẹ̀ ni, màá pẹ̀lú ẹ, àjọ máa ṣe, á dẹ̀ dára. Àìmọye mélòó mélòó, màá pẹ̀lú ẹ, àjọ máa ṣe, á dẹ̀ dára. Wo ò ní lè bá wọn ní jìbìtì àtàwọn alágbèédá, ò ní lè bá wọn rìn. Gbogbo ọ̀rọ̀ ẹ á lè rojú, á lè ráyè, á lè rí bó ṣe ń fẹ́. Ọlọ́run máa ń lò mí bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ máa ń fira mi sílẹ̀ láti lè jẹ́ pé kí àwọn èèyàn kan lè rí òtítọ́ Ọlọ́run. Ọ̀gẹ̀ mélòó kí mélòó la mélòó ni wá tá à ní lè tọ́jú ara wa, tá à ní lè fi ògo ara wọn, ògo Ọlọ́run hàn lára wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Lórúkọ Jésù, yóò dára fún wa. So orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, ẹ jẹ́ ká gbàwẹ̀ October 1st, 2nd, 3rd, ó máa dára. Orílẹ̀-èdè Nàìjíríà máa dára. Ìjọba tó wà ń bẹ̀ yìí, èmi ò lè sọ o bọ́n ṣe fẹ́ ṣe o, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀, ṣùgbọ́n ìjọba yẹn máa lọ lẹ́ẹ̀kan sí. Nǹkan tí mo rí nìyẹn.
Ọlọ́run ti bọ́ látẹnu wòlíì Prophet Michael Ọlọ́run bẹ̀rù láti ìjọ Lord God tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, nọ́mbà làwọn èèyàn lè pè sí wọn fẹ́ bá yín ní gbólóhùn.
Tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí 07036038757. Lẹ́ẹ̀kan sí, 070036038 757.
Nọ́mbà ayọ̀ tiẹ̀ náà nìyẹn, ètè pè wọ́n kí òóràánú gbà. Ire o.